Tuntun pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láàrin ìlú. Ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Nakangba all those parts wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain, e dey prevent cancer and lump. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. The small alcohol wey dey inside na im dey make am work fast fast and e no too bitter for mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters for anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises, wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 38 38 26 41. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State dey produce Roja Bitters. Telephone 080 28 71 37 88. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters, give me make I drink abeg. Roja.
Yeah.
Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, mo lọ bá wọn mix paint ní CBN ló jẹ́ kí n pẹ́. Ẹ kúrò ká tó mix blue, ká tó mix green. Mò ń sọ fún Faiz nísìnyí pé táwọn náà bá dàgbà, tá a bá darúgbó, á máa sọ fún ọmọ pé láyé Emefiele, láyé Emefiele, gbogbo ẹ lè ó lé kókó gidi gan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi. I don use pass 500 times today. Inú kan bí mi, ara kan kan mi ni. Èmi odidi etí ọba, I come dey manage. Ó wrong gan, ó wrong o, but àfògófọ́lọ́run. Mo wá ń wòye pé 2023 gan, ó dàgbé 2023 ìyá wèrè ju 2022 lọ. Àdé February òde tí ò parí ní gbogbo ṣége láti rí báyìí. Wọ́n ní késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀, ìbànújẹ́ ò ní dé bá. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ má fọ́, mo wà pẹ̀lú yín. This is no longer Nigeria, this is agbedeméjì ọ̀run òun ayé, because gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ara ń kan everybody. Tó bá rò pé òun ṣe prank wèrè kan lọ, prank bàbá oní bàbá tó ti wà lórí ATM kì látàárọ̀, òun ní fara gbọ́fà léwe o. Kò kíyèsí ara gbogbo ẹ̀yin prankers, because everybody ń rìn tìkọ́ra tìkọ́ra ni. Bí ẹni tó máa rí frustration tó máa dàrú lé lórí ni. Pablo, ó tọ́jọ́ mẹ́ta, okú àìrí ni àìbéèrè ẹni. Wọ́n ló tún ti hot padà. Wọ́n ló wá ń post ẹ̀ sórí status pé àánú lórí gbà, àánú wèrè wo àbí jìbìtì ló lù. Ní ìsìn tí máàkì tẹ̀ tuntun wá ṣe VN sórí WhatsApp status báyìí, èbò wá ń gbé èbò míì. In fact, àárọ̀ yìí, first VN tí mo gbọ́, ọ̀fọ̀ náà tún pa. Ordinary wọ́n ṣe VN sórí WhatsApp status báyìí tí sáà fi ń pọ̀fọ̀ ẹ̀ tún fi ń gbọ́ update. Kò lè tó yẹn. Ṣé gbogbo nǹkan lògùn ni? Gbogbo nǹkan lògùn ẹ máa poríyàn níbi láàárọ̀ kùtùkùtù. Àyà wa tún ti ń já láti wọ status tó rẹ tún ti ń pògèdè. Ẹ máa calm down na, Nàìjíríà náà lájọ wà, kò lè tó gbogbo yẹn. But make I no lie, Faiz, I no dey contented with wetin I get. Bí kí n ta tẹ́tẹ́. Ìtọ́lọ́run bàbá wa wo ó dàbí màá bọ́ wà yẹn sílẹ̀ nísìnyí because gbogbo bí nǹkan ṣe lọ kò yé mi mọ́. As we dey now, as I dey, as me I dey now, if person broke pass me, your own don spoil. Like tó o bá broke jù mí lọ báyìí, kò sí nǹkan kan, gbàgbé ẹ̀, gbàgbé 2023. Ṣùgbọ́n kí lọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run tó wà nù ayé wa, ó lè dé wẹ́rẹ́. Aṣòro ṣe bí ohun tó lọ́run lọ́wọ́ sí, àdùn ṣe bí tó lọ́wọ́ sí. Update náà ni màmá fi bẹ̀rẹ̀, màmá gbé sí i létí. Update alákọ̀ọ́kọ́ nìyí, ó ní thank God say person no dey keep garri for bank. Àwọn olóko bá ti gbọ́mọ ẹlòmíì, màá sì pé alọ́nkì foodstuff wá sí bank, ẹ̀rù ó gba ẹ̀rí foodstuff gbà. Kábíyèsí Ọlọ́run. In fact, tí bank bá open padà, tipátipá náà fi rí customer.
A kó wa síbẹ̀, à ń bẹ̀bẹ̀ ká tó rí gbà. Tí báńkì tá bá padà gba owó wa tán, tí election tán, in fact, àwọn báńkà wọn á máa bẹ̀ wá nílé wa ni. Tí n bá tí rí manager First Bank wá bẹ̀ mí nílé mi tọ́rọ́ ẹ̀ ní rí. Èmi etí ọba ní kí n máa fi 2K 2K. Wọ́n á dé ní tájọ́ ń wọ márùn tájọ́ ń pọ̀kadà. Ó wrong o, ó wrong o, kò lè ó wrong o, ẹ fuck off gan o. Wọ́n ní if you no get money, person wey im life don spoil go dey advise you. Sórí ìgbà táwa ní báńkì tá a kí ìjọ gìlẹ̀ àná, bí ìjẹta kọ́ ni oníkálukú wá ń ṣe story tiẹ̀. Mo mú gàrí sùn ni, mo yáwó. In fact, lóòótọ́ mo yáwó jáde lánàá ni, mo yáwó jáde láti lọ gbowó. Country yìí, ọbẹ̀rù Ọlọ́run, Emefiele kò lè tó yẹn náà. Ṣùgbọ́n yẹn ká tún tẹ̀síwájú àwọn update yẹn ká tó wọnú agbami ìròyìn lọ. Faiz gangan ló ní kí n máa sọ fún yín pé abeg, no use Android phone video me for club. I never puff, smoke don dey come out of my mouth. Ó ṣiṣẹ́ ju bá ṣe rán lọ ni. Ó rán báwa ẹ̀ máa Android lọ sí club ní sọ̀rọ̀ bíi 22 Ultra àbí 23 Ultra. Ọlọ́mú Tecno M9 Spark 2 ọlọ́mú lọ kíní Spark 2 ṣó fẹ́ gbin náà ni tó ń lo Spark kiri ilẹ̀. Òyìn tẹ́ ń lo máì ti sọ̀rọ̀ tí nù. Most àwọn tó ń lo iPhone yẹn náà London use ni, kò yẹ wá àwọn náà ní lárí tó bẹ́ẹ̀. So máì kí anybody pressure yín kankan. Wọ́n láwọn olótó, àwọn olótó, wọ́n ní wọn ò gba old note mọ́. Wọ́n ní old note old style, new note new style. Update tó tún wà lórí green app nìyẹn. Wọ́n náà bá kí ẹ lé tó bá fáwọn old note, wọ́n á fún ẹ new style. Tó bá fún ẹ old note, old style náà ni. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n á orílẹ̀-èdè Nàìjíríà yóò ti sú mi. Torí pé bá a ṣe bí ìlera lórí ọjọ́ mẹ́ta ìrọ̀rọ̀ wa ń wọ̀. More love less ego ni. Tó bá rí pé tí ń bill mi báyìí, tó bá ti di less love more billing, wà á máa fi ẹ́ sí archive straight ni. Ká má tún pàdé mọ́ nìyẹn. Ṣùgbọ́n bá a ṣe bill ra wa, ọ̀rọ̀ wa ń wọ̀. Tó bá ti lọ ń bill mi jù báyìí, more billing more ego ni o. Òtùgbọ́n látọ̀dọ̀ mi mọ́ nìyẹn. Disappearing message lájọ wà nìyẹn. In fact, mo fẹ́ ní kí n tọrọ 3K lọ́wọ́ ẹ ni. Mo ṣe wá wò ọgàn tí mo raṣọ tó wọ̀ sọ́rùn. Cream yẹn ló ti di white báyìí. Mo rò pé tí n bá ní kó yá mi 3K, o lè bú sẹ́kún pé mo ń gán ẹ̀ ni. Èmi náà ṣe kú ṣe dá àkọ́kọ́ sọ pé kájọ máa maintain lápá abẹ yẹn. Ṣùgbọ́n èmi ń rò nǹkan kan, mo dẹ̀ ní kí n já yín sí i. Mi rò pé ó jẹ́ kí INEC jẹ́ káwọn tó wà single kan vote fún election yìí. Cause ìwọ tó bá lè decide right partner fún rẹ, ṣé wọ́n lọ́wọ́ fẹ́ decide the leader fún wa lórílẹ̀‐èdè country fún 4 years? You can't make a good partner, you can't choose a good leader. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ single, Valentine kọ̀ọ̀kan lẹ̀ ní gbà. In fact, ẹ kàn withdraw PVC yín ni. Because truthfully, I'm in love and my baby is into POS. Ẹ jẹ́ tẹ̀sán lápá abẹ yẹ. Èmi ti ń sọ o, awífúnni ká tó dàgbà kan fún ni. Kó má bàa jẹ́ wípé podcast ló máa padà dógúnlẹ̀ country yìí. Podcast ti ń pọ̀ jù, podcast ti ń pọ̀ jù. Gbogbo yín tó máa gbé máàkì sí lẹ́nu lẹ̀ ń sọ̀rọ̀, gbogbo èèyàn kan ló jẹ́ kó sọ̀rọ̀. Tó bá tún gbọ́ nǹkan tó mo tún gbọ́ ní podcast lónìí yìí, ṣé dandan ni kẹ́ ẹ ṣe podcast ni? Nǹkan yẹ kí gọ́ọ̀mẹ̀ntì council wọn ní council ẹ̀. Podcast yẹ kọ́ council ẹ̀ kọ́ wọn cancel ẹ̀. New note rán lọ àbí old note wọn cancel. Ẹ ṣọ́ra pẹ̀lú podcast yẹn, má fara gbọ́ fa o. Mark Zuckerberg, ṣé ò ní padà jẹ́ pẹ̀lú VN tó dálẹ̀ lórí status báyìí? Àtàná nìkan làwọn kan ti sọ pé àwọn ológo jura wọn lọ. Torí pé.
Pé fóònù tí ẹ ṣe fóònù tèmi ológo jù mí lọ. Amúkáwí náà vn náà wàá fi tọrọ owó náà ni. Who can sub for me? Set àwọn ọ̀rẹ́ mi tí mo forúkọ bò láṣìírí. Mo ń dárùn gbọ̀n sí wá gbé beard cream síbẹ̀. Who buy it for me? Ṣé dandan ni kò ṣoge ni? Ìyẹn làwọn tí ò ní irùngbọ̀n lẹ́nu náà. Set àwọn dédà. Wọ́n ní voice note yẹn ò ní auto correct. Tó bá ti ṣèyìnbó sọ wàá fara gbọ́fà ni. Á drag ẹ̀ DJ Kóra ló máa fi beat sí. Ó gbé màálùú mi tiwótiwó mi ní jọjọ. Aláì DJ Kóra lẹ́wọ́ wí DJ of the year. Kò ṣe tí Ọbaṣọ́nù bá sín báyìí, DJ Kóra fi beat sí. DJ Kóra the beat. DJ Chicken wọ́n sì drag mọ́tò yẹn, àmọ́ bí òun ló ní mọ́tò bí wọ́n ní wọ́n tún táyà lónìí, wọ́n wá gba balance lọ́la. Kí ló dé gan báyìí? Ṣé dandan ni? Àjọkẹ́ Díyà Olú, CEO fún Culture Fit, can I be the butter in your bread? Abó tí lọ rẹ̀ wá sí ni. Bá lọ rẹ̀ wá sí máa manage ẹ̀ nìyẹn. Mo fẹ́ ṣe é láàánú tẹ́lẹ̀ ni. Except àwọn 70-year-old girl tó sọ pé "I can never fall in love again." Ojú ẹ̀ ti ti kékeré rí bi. Wọ́n ti break àti lọ́tún lọ́sì àti 70 years old pé "I can't love again." Ojú ẹ̀ ti ti kékeré rí bi o. Ó fàdúrà kó lè bá rí ọkọ gbé. Fàyísì gbé mi sókè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká wọnú agbami ìròyìn lọ, ìròyìn pọ̀ káàkiri tá a máa kà sí létí lónìí.
Roja Bitters, yàgbó yàjò egbògi ìbílẹ̀ tíṣẹ́ ẹ̀ka màmá. Roja Bitters gbangba làṣẹ ń ta. Gbé Roja Bitters lura. Wọ́rọ́wọ́ ló ṣègbọ̀nsẹ̀ kó tó jáde lóòrọ̀. Yóò já gbogbo ọ̀rá rẹpẹtẹ tó wà lágọ̀ọ́ ara dànù. Ara fẹ́rẹ̀ gẹ́gẹ́. Roja Bitters làbá máa pè ní ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Amárata kébékébé. Ìjẹ́ kí nǹkan sọ kódòkòdó ságọ̀ ara. Ó ń dènà jẹjẹrẹ. Roja Bitters. Ọ̀pẹ́ ìyẹn náà tọ̀. Ara gbáyágí lọ́dọ̀ ayẹ ẹni. Àwọn èròjà tá a fi ṣe Roja Bitters dára. Ó tún ń ṣara lóore. Ọtí díẹ̀ tó ní nínú iṣẹ́ fi ń yá kankan. Kò sì korò púpọ̀. Tọkùnrin tóbìnrin ló ń lo Roja Bitters. Wà lálàáfíà. Béèrè fún Roja Bitters ní gbogbo ibi tí wọ́n ti ń ta egbògi tó lọ́tí nú. A sì ń wá alágbàtà fún Roja Bitters jákèjádò Nàìjíríà. Iléeṣẹ́ Nature Deep Limited ló ń ṣe Roja Bitters jáde. Wọ́n wà ní nọ́mbà 119 Ìpájà Road, Sọ́fúndé bus stop, opposite Union Bank, Agége nílùú Èkó. Telephone 08028713788. Roja Bitters.
Yeah.
Ẹ káàárọ̀ ológì yín ni, ẹ káàsán onípító yín ni, ẹ dẹ̀ káàlẹ́ ológògóró yín ni. Etí ọba nílé, etí ọba lóko lètò Fortress Radio náà lẹ ti ń gbé gbọ́ wa. A máa fúnni lókun ní gbogbo ọjọ́. Giving strength all day, there's only one fortress, any other fortress they counterfeit. Ní déédéé aago 4:30, sọ́ọ̀rì aago 4 gangan ni jẹ́ kí mo lọ mix paint ló jẹ́ kí n pẹ́. Aago 4 gbogbo ọjọ́ àlàmísì ni màmá bọ́ sí yín létí, ní màmá gbé yín, ní màmá gbé yín trabayé. Ògúnlẹ́yẹ Abraham Ayọ̀délé lórúkọ tèmi, ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọ́n á kí mi títí wọ́n ní òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ òmọ̀lẹ́tò ṣùpà ṣe Elédùmarè ni. Àánú ló gbé mi débì, kò ṣe mímọ̀ sọ ọ̀rọ̀. Tó bá jẹ́ tọjú orí mo kéré, tó bá jẹ́ ti mímọ̀ sọ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ò dá lẹ́nu mi. Àánú ló gbé mi débì, ní ìjàmọ́ nǹkan kan, àánú Ọlọ́run ló sọ mí di bàbàrà. Tọ́lọ́run bá sọ pé òun ò ṣe mọ́ ẹ̀sìn adé, Ọlọ́run àtìlẹ́yìn mi tí ò jẹ́ kójú tì mí. Fàyíìsì wà ní nọ́ọ̀mù jẹ́ kó máa gbọ́ Fàyíìsì. Òun gangan lọ́lọ́wọ́ bọ́tìnì mi, idán gangan fúnra ẹ̀, olówó Sporting bá gbàgbà bẹ̀, both team to lose, Sporting náà ni ẹ̀, Sporting náà ni nǹkan. Fàyíìsì jẹ́ wá sọ fún mi lánàá, ó lóun gbé 41 odd kan, gbé wọn kélé, ó ní géèmù kan ló bàjẹ́, ó ní etí ọba, ó ní I can smell my victory, my victory is near. Mo ní don't give up, bro. Mo ní keep doing it, bro, like keep pressing harder. Àná ìṣèmí tèmi sọlọ, aṣọ mi ò kù sáìsì ẹ̀, kó máa lọ taṣọ láti fi gbé ọ̀dùn ni àwọn fúnni ká tó dàgbà kan fún ni. Islamia ọmọ tó ń sọ Irú àwọn Islamia ni wọ́n máa vote ọ́ lólùfẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá lólùfẹ́, ẹ̀ lẹ́tọ̀ọ́ àti lọ dìbò. Kò tẹ́ ẹ̀ bá lè yan olólùfẹ́ fúnra yín, báwo lè fẹ́ yan adarí fún wa? Ó wrong now. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí IG lónìí. Alex Okubo ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó ní, "Me wey don log out for anything wey go lead to marriage." Iná ìṣiṣẹ́ yìí jóni lẹ́ẹ̀mejì ni. Wọ́n ti ṣó Alex Okubo náà ṣégè. Ó ti mọ bó ṣe ń rí, ó sọ pé òun ò ṣe mọ́. Naira scarcity: customer who have cash are pricing us as low as 1,500. Commercial sex worker lament patronage. Àwọn olótó olótó olótó. Wọ́n lè ti ń price àwọn olóhùn torí pé kò sí cash mọ́. Wọ́n láwọn náà ń gba transfer. Àwọn náà ń lo Kuda káwọn lè bá Kuda. Union Bank ló ti wà divided yìí. First Bank ló gbé last. GT kọ́ ló àwọn èèyàn jìbìtì lọ kiri ni. Tó tá bá send owó báyìí, wọ́n á debit wa, wọn ní credit ẹni yẹn. Ṣùgbọ́n àwọn olótó ti protect o. Wọ́n ní old note, old style. Wọ́n tó bá mú new note lẹ́wọ̀n, á fún ẹ ní new style. A máa rán Faiz lọ as field agent wa kó ló bá mọ̀ bóyá lóòótọ́ ni àbírọ́ ni. But Faiz ó yẹ kó padà sílé kéwú. Orí bẹ́ẹ̀ ní ṣàtà tí mo ṣe ń jọ́ kìlí àná. Ẹ̀ báwo ni mo parí ẹ bílábìlà sí Instagram fúnra kọ́ lọ́ọ́ ṣàánú ẹ̀, ṣùgbọ́n àná láì. Ẹ jẹ́ àwọn ọmọ wa máa lọ ilé kéwú. Faiz rè àfi tẹ́tẹ́ ní kura. Tẹ́tẹ́ ní kura tó bá dẹ̀ ti dé, wọn ò ní fẹ́ padà lọ sílé kéwú mọ́. Àgbà producer Faiz ló ń bill mi 24/7 báyìí. In fact, òun ló ń control mi. Ẹ̀kọ́ mo receive call ló sọ fún pé within 10 minutes òun máa kúrò bí báyìí. Faiz kò lè tó bá yẹn nà. Agbára kékeré wọn máa fi ń dán yín wò. Ẹ máa sọ ayé di bàbàrà. Ẹjọ́ ẹ̀dẹ̀kọ̀ àwọn fans ẹ̀ náà ni. It's fine, it's there. Yóò padà fi ọ́ta tẹ́tẹ́ ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Court stop INEC from engaging MC Oluomo MC Oluomo in material distribution. Wọ́n ti ní pé no, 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 no. As per election is concerned, anybody dealing in election does not have to participate in politics or political party. So the court has withdrawn the order to proceed for INEC to engage MC Oluomo. Four-star jail for impersonating Nollywood actor Bolanle Ninalowo. I think that's a good one, yeah, because a lot of impersonator. Àti ẹni tó ń impersonate mi lórí IG, CEO Fox, àbí kí ló ń pẹ́rẹ́, ọkàn ò ní balẹ̀. Òmí èyí tí ráyè tiẹ̀ ni, tí n bá ráyè tiẹ̀, you go collect. I am suffering over naira scarcity. My family can't cook. Orji Uzor Kalu, former governor of Abia State, dey play. Ẹ kí ló máa fi wá pè ní country náà? Ẹ jọ, kí ló máa fi wá pè ní country náà? Ok. Ìjọba bá mọ̀ pa wise join lẹ́yìn ló máa ṣọ́kẹ̀ yìí náà. Fẹ́mi Káyọ̀dé hospitalized after DSS grilling. Ṣó lọ fún recruitment ni? Àbí òní drilling báyìí? Àwọn míì mo mọ̀ kó máa ń ṣe drilling. Okay, lawyer claims during forgery trial. Ó ti yé mi. Set àwọn dino. Ṣẹ́rí politics Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa o. Wọ́n náà tún ti ń pa láró o. Aró blue, wọ́n ní old note tí wọ́n tún ti ń bọ aró blue sí. Àwọn ọ̀gbọ́n Sodiq òkòkò wọ́n pè wá gbọ́ròyìn mi. Ẹ má lọ sí POS lálẹ́ o. Old note wọ́n fi fún yín ló new note. Tó bá dàárọ̀ ọjọ́ kejì lẹ máa mọ̀ pé agbede méjì ọ̀run lẹ́wà àti old note àti new note. Ẹ máa máa bẹ̀bẹ̀ à ní faragbọ́fà. All banks in Ogun shut down over destruction of the bank properties by residents. Ṣé rí, tá a bá sún lọ síwájú, tá a bá sún lọ sẹ́yìn, ó jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn náà ló máa farapa ṣá. Bí irú àpáta ní ìsinyìí, bápáta ṣe fẹ̀ tó, GT Bank kan ló wà ń bẹ̀. Gbogbo àwọn tó ń wá látọ̀mí láti Bàkátà rè, in fact, ẹlòmíín fẹ́ máa ti àti Abẹ́òkúta wá gba owó ní GT Bank yẹn. Tí ìjọba bá ṣe GT Bank yẹn nísìnyí, àwọn tó lákàntì bẹ́ẹ̀ kan tó rí GT míì, wọ́n á dé Mobi. Kí ni mo sọ, Mobi kẹ̀?
Wọ́n á dé Challenge, wọ́n á dé Ìyànà Adé Ọ̀yọ́. So tá a bá ń ba infrastructure jẹ́ nítorí pé à ń protest, àwa náà ìjọ́ ò lórí politician tó wá gbowó lé di ATM, ìjọ́ ò lórí governor tó wá gbowó di ATM, but àwa ara wa náà la máa padà fara káṣá. Ẹ má jà ba nǹkan jẹ́. Kò sẹ́ni tínú ẹ̀ dùn, kò sẹ́ni tó ń lá ṣúgà, kò sẹ́ni tára ń dùn mọ́ pẹ̀lú gbogbo a ṣe ń dúró sínú oòrùn yẹn. In fact, èmi odidi etí ọba, mo wá manage, mo á dẹni tó ń bẹ lọ́kadà pé iṣẹ́ ìgbà transfer 200, ó wrong náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ má jà ba nǹkan jẹ́. Ẹ lè káfíì òun níwọ̀n bọ̀, ẹ má jà ba nǹkan jẹ́ nítùbí nùbí nítọmọlúàbí. Orílẹ̀-èdè Nàìjíríà dà á dà tí Faiz bá jẹ́ owó kan nísìnyí ajápanu. Nigeria facing COVID 2023 caused by CBN Naira design. Ganduje. My question is that why are our politicians concerned? When it was COVID 2020, people were suffering, they were hungry, they were at home. No politician was protesting. When ASUU was on strike for 8 months, no politician was protesting. Why is it now that they are protesting? Use your. If you don't get it, forget about it. Naira scarcity, LASU staff slumps and died while queuing in bank to withdraw 5,000. That's a sad one here. I was on queue for almost 5 hours yesterday. I borrowed 500 to go and collect 5,000 again. Àti mo tún dé, mo tún dá 500 parí, ó tún kù four five. Ó ní mo fi gbọ́kadà lọ gan-an, mo ti náwó tán. Ṣé fẹ́ gbé yín ṣépè lórí live video ni? Ẹ bá wá nǹkan ṣe sí i. This is a sad one here. He's serving the government, a LASU staff. He slumped and died. Some people health cannot even carry it. I see people that are crippled that they are being assisted to bank to queue for hours. Ẹlòmíì òun á pa jewejewe tiẹ̀ lórí 5,000, lórí 2,000. People are hungry. I don't know the reason why government, I don't know best explanation government is doing this for. I should believe it should be for the right purposes because it's not easy. God give him rest. Because living in Nigeria is rest. I'm telling you, people wey dey alive don dey beef people wey don die. Say they no dey see the shege wey dem dey see. Irú life wo nìyẹn? Káwọn tó wà láyé máa jowó àwọn tó ti kú pé wo ò rí ṣége táwa ń rí. Ṣé àwọn kan fa pàtà lọ́hùn ni? Kò ní dáa kó o tún wá sí Nàìjíríà kó o tún lọ sọ́run àpáàdì. Wọ́n máa burú gan o. Gbé superior ṣege nìyẹn. Naira crisis again. Buhari and CBN governor. I can't remember his name. I see the spelling, but this so many pronunciation, I can't know which one is it. Faiz jọ, kí ni problem? Ṣé o máa wá kà á? Ṣé o máa wá kà á? Òun confuse me now. Buhari and Emefiele will expire after presidential election. Okay. Adams Oshiomhole. Okay. Adams Oshiomhole said that though. Well, that being said, I really won't go into details. I'm not interested. You can read it on Punch newspaper or whatever. Next news here, there's nothing like a perfect person. Choose your Satan wisely. Actress Eze, she writes it out on IG. Ó ní kò séèyàn mọ́, wèrè everybody. Islami àṣelóòótọ́ ni. Ọ̀pọ̀ náà rẹ́rìn. Ó ní PVC olólùfẹ́. Ṣé ó jẹ́ kó wà ń bíbá yìí? Wọ̀ síbẹ̀síbẹ̀, àdúgbò lọ́wọ́ Ọlọ́run. That being said, nǹkan tó ń try láti sọ ni wípé everybody is flawed in one way or the other. Kò sẹ́ni tó pé. This is Nigeria, ara ń kan everybody. Ta ni inú òbí Nàìjíríà nísìn? Tó o bá kí ojú problem ni. Ó kàn lè wòyàn tí pé why dey look me, ṣé you dey mad ni? Ó yẹ kó kàn kó ojú kàn ṣe méjì, inú àkàn bí ẹ pé tó bá ro ti government, ro ti everything wa kàn para pé inú àgbà wa o. Nigerians, kò sẹ́ni tó máa takú wa, á kàn máa jà ń gbà mí. Frustration ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ẹ má takú ẹ kókó máa jà. Ó jọ bí eré kò ṣe, ó jọ bí àdà kò ṣáàdà, kọ́lọ̀ kó gbà wá. Supreme Court fixed judgment On cash swap for March 3. Wọ́n ní March 3 gan ni Supreme Court máa ṣe kí ni ló máa give final verdict wọn lórí old note and new notes. Nobody told me about kidney transplant, victim alleged in court during Ekweremadu urges organ harvesting trial. Pardon, let me take that again. Nobody told me about kidney transplant, victim alleged in court during Ekweremadu organ harvesting trial. That being said, the victim said he wasn't involved, wasn't told prior to that that they are going to harvest his organ. They are still in court. We hope the true judgment or justice prevail. Pregnant housewife abducted and gang raped by her uncle alongside a neighbor in Adamawa. When they tell you people are evil, believe it, my brother. People are evil. Keep your success on the low. Guide your heart, guide your soul. Don't expose your information to people. That being said, people are evil, irrespective of the uncle, brother, sister. Ẹni tó mọ ní ló ń ṣe ni o. Inú ilé lọ̀tá wà nílá ṣe bí ń gbé. Ẹ̀yìnkùlé lọ̀tá wà nílá ṣe bí ń gbé ní Yorùbá sọ. EFCC deploy officer and releases numbers to report vote buying ahead of the election. EFCC sọ pé kí everybody kó ṣe kí ni, kó bẹ́ sí gbòòrò ayé. Àwọn agent wọn pé kó máa wo àwọn tó ń ra election yẹn, tó ń, sorry, tó ń ra vote. Ẹ jọ, ṣé ìjọ election ìjọ ìdìbò àwọn yàtọ̀ síra wọn ni? Ṣé ìjọ election ìjọ ìdìbò? Ó ti lọ. 2023 general election, IGP orders restriction of movement on election day, reaffirms on IG VIP aides, escort and state security outfits participation. Gbogbo VIP VIP kọ́lọ́pàá máa ṣe wàá wá kiri tẹ̀lé ẹ, wọ́n ní kò sí rí ẹjọ́ election o. In fact, Èkó tí mò ń rí nísìnyí, Èkó lé ọgbọ́n ni o. You go see, you go collect. If you do anyhow, you go see anyhow. Ọmọ kó ṣe kíni kó tọwọ́ ẹmọ ìbáṣọ lẹ́kọ̀ọ́. Àwọn amọ̀tàǹkì tí mò ń rí tó ń ṣe kíní yẹn, tó bá lọ ṣe wọn pọ̀ orí ẹ̀ dànù ni. Mo whisper ẹ̀ ni o, tó bá ta fèlèfèlè wá kókó sẹ́nu á fìbọn fọ́ dànù. So they said you should do well and go out, vote, don't fight, vote, don't fight. South African man allegedly kills his girlfriend for refusing sex after four rounds. Wọ́n ní kẹ́ tó date ara kẹ́ tó marry, ó jẹ́ ká ní fọ́ọ̀mù tá a máa fi lẹ́ra pé how many rounds ló tó ẹ bá ń tọwọ́ bọ̀ pé bá ń kọ́ síbẹ̀ sórí àpọ̀ lọ́wọ́ ìyá wa mélòó ni wá. After four rounds, kills the girl because said she was not doing it. Tá a bá sọ fún inú ẹ̀ ní gbọ́, èyí lẹ máa mú alẹ́, èyí lẹ máa mú àfàtọ̀, èyí lẹ máa mú jẹ̀dí. Kí ló dé? Kí ló lórí kí ni? Báwọn yẹn ṣe ń gbèrò pé káwọn táì tiẹ̀ ẹ̀ ń gbìyànjú pé kẹ́yìn lọ́ǹgì ẹ̀ kẹ́yìn jẹ́ kó fẹ̀. Ó ṣó gẹ́ẹ̀tì àárín yẹn, Faiz? Àwọn gbìyànjú kán táì tiẹ̀ kán fún un, àwọn tó kù ń gbìyànjú pé káwọn lọ́ǹgì ẹ̀ káwọn fẹ̀. Oníkálukú wa jọ ń dàrú. Ó ti yé ìsìlámì, ó mí kanlẹ̀, ó tó rò ó tó rò òpin ayé náà ni àlùjọ náà là ń lé báyìí. I am the envy of many presidents in the world. Buhari. I agree, sir. I agree, sir. I agree, sir. Thank you, sir. Faiz yóò ní padà kó báyìí báyìí. Mo sọ pé tó bá ti dọ̀rọ̀ bàbá wa, a lè comment kákan kà ká dẹ̀ kí wọ́n pé ẹ ṣé sir, thank you, sir. Ẹ jẹ́ ká wáyé dókè lọ́hùn tá a bá kú tá a ní jẹ kọ́lọ́ ń jẹ́ ká máa rájì jẹun ni. Faiz gbé mi débẹ̀.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Nakam gba all those fats wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain, e dey prevent cancer and lump. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. But small alcohol wey dey inside na im dey make am work fast fast and e no too bitter for Mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters for anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 3838 2641. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State dey produce Roja Bitters. Telephone 080 2871 3788. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters, give me make I drink abeg.
Roja Bitters, yàgbó yàjò egbògi ìbílẹ̀ tíṣẹ́ ẹ̀ka màmá. Roja Bitters gbangba làṣẹ ń ta. Gbé Roja Bitters lura. Wọ́rọ́wọ́ ló ń ṣègbọ̀nsẹ̀ kó tó jáde lóòrọ̀. Yóò já gbogbo ọ̀rá rẹpẹtẹ tó wà lágọ̀ọ́ ara dànù. Ara fẹ́rẹ̀ gẹ́gẹ́. Roja Bitters làbá máa pè ní ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Amárata kébékébé. Ìjẹ́ kí nǹkan sọkódokòdó ságọ̀ ara. Ó ń dènà jẹjẹrẹ. Roja Bitters ọ̀pẹ́ ìyẹn náà tọ̀. Ara gbáyágí lọ́dọ̀ ayẹ ẹni. Àwọn èròjà tá a fi ṣe Roja Bitters dára. Ó tún ń ṣara lóore. Ọtí díẹ̀ tó ní nínú iṣẹ́ fi ń yá kankan. Kò sì korò púpọ̀. Tọkùnrin tóbìnrin ló ń lo Roja Bitters. Wà lálàáfíà. Béèrè fún Roja Bitters ní gbogbo ibi tí wọ́n ti ń ta egbògi tó lọ́tí nú. A sì ń wá alágbàtà fún Roja Bitters jákèjádò Nàìjíríà. Iléeṣẹ́ Nature Deep Limited ló ń ṣe Roja Bitters jáde. Wọ́n wà ní nọ́mbà 119 Ìpájà Road, Sọ́fúndé bus stop, opposite Union Bank, Agége nílùú Èkó. Telephone 08028713788. Roja Bitters.
Yeah.
Ẹ káàbọ̀ padà. Aago 5 lọ lù ó kù bí ìṣẹ́jú 28. Láti Fortress Radio náà lẹ́tí ń gbọ́ Etí Ọba nílé, Etí Ọba lóko lẹ́tọ̀. Update kan rèé ká tó parí ètò lónìí kí sáré gbé sí yín létí. Láàrin gbogbo rògbòdìyàn Nàìjíríà, wọ́n ní gbogbo yín ṣe kí ni ẹ wá ń ṣe bó ṣe wù yín káàkiri. Wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé káà náà sún gbogbo èèyàn wípé election tó ń bọ̀ yìí, vote do not fight, vote do not fight. Wọ́n ní tó bá dẹ̀ ti vote tán, kó ṣe kí ni, kó bàtẹ fisábí ẹ̀, kó ṣe kí ni, kó máa lọ lé ẹ̀, kò síjà, ṣàdúrà ń ṣàmì ni. INEC ni wọ́n ṣe kí ni, àwọn ló máa decide ẹ̀. Mo dẹ́ ń gbà ládùúrà wípé orí mi ká tó ṣèbò, tá bá ń dìbò a máa ríra wa, lẹ́yìn ìdìbò a máa ríra wa. Òun náà fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Tó bá ń gbọ́ sojó, wọ́n gbẹ́jọ́ sojó lọ kóòtì. Ẹni tí sojó bá fọwọ́ bà, má jẹ́ sọ̀tàn bí. Vote do not fight. Ní wíwá la máa gbé rímọ lórí ètò lónìí. Òun ní ká jẹun pẹ́ lẹ́nu fọ̀ fún ló stubborn man. Etí ọba nílé, etí ọba lóko lètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá darapọ̀ mọ́ akin pé ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe oníbàárà wa lórí ètò yìí, tẹ́ bá fẹ́ bá a dòpọ̀, tẹ́ bá fẹ́ sponsor ẹ̀, ẹ kàn sí wa náà ní Fortress Radio. Kájọ ta, kájọ rà, kájọ jèrè. Fahizi olọ́lọ́ bọ́tìnì mi ìdán gangan gba bí má gbàbẹ̀ olówó sporty, both team to lose. Ọmọ alálọ́ àrùbáríkà òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Bá ń bẹ Fahiz kò yé bíìlì mi mọ́. Orúkọ tèmi ò yípadà, Ògúnlẹ̀ Ibrahim Àìdé lórúkọ tèmi. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọn á kì mí títí wọn ní pòṣùpá láàrin ìràwọ̀ ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ kò mọ́lẹ̀ tó ṣùgbọ́n àṣẹ Elédùmarè ni. Mò ń fi ìgbà yìí sọ fún yín wípé ojú wa tó rí bẹ̀rẹ̀ ọdún yìí á rí parí ẹ̀. Mi ò ní gbọ́kù yín, ẹ̀yin náà ò ní gbọ́kù mi. Orúkọ Fortress àti olórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí òní Tóbilọ́ba ni mo ṣe sọ wípé ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o. Ó dàbọ̀ ná.
Etí ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Fún àṣà tuntun, èdè tuntun, pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára.